Àbí ìgbésẹ̀ wo lẹ fẹ́ gbé lórí ọ̀rọ̀ yìí? Mo bẹ̀ yín, ẹ farabalẹ̀ gbọ́rọ̀ mi. Ọmọbìnrin kan wà tèmi pẹ̀lú ẹ̀ jọ lọ sílé ẹ̀kọ́ gíga. Nígbà tá a wọlé sílé ẹ̀kọ́, àwa méjì náà ni mo lè sọ pé a jẹ́ jambite, torí àwọn mẹ́rin ni wọ́n jẹ́ bíi senior wa tí wọ́n wà ní ilé ẹ̀kọ́ pẹ̀lú, tán wà ní yàrá kan náà pẹ̀lú wa. Báyìí lèmi ọmọbìnrin yìí ṣe ń bára wa ṣọ̀rẹ́, tó ṣe pé ó yá a di kòríkòsùn. Ìgbà tó yá gan, a mọ àwọn mọ̀lẹ́bí ara wa, torí tá a bá gba break ńgbà míì, ìgbà míì a lè lọ sílé tiwa, ìgbà míì sì ní ó lè jẹ́ pé ilé tiwọn ni a máa lọ. Débi pé àwọn mọ̀lẹ́bí wa torí tiwa náà, àwọn náà di ọ̀rẹ́. Arẹwà ni ọmọbìnrin yìí. Àwò má lè lọ sí ni, nítorí pé kí ni gbogbo ohun téèyàn fi ń ṣe arẹwà ní ti complexion àti iwájú àtẹ̀yìn, gbogbo ẹ̀ ni ọmọbìnrin yìí ní. Ó tún jẹ́ nìkan tó ga. Ṣùgbọ́n problem kan tọ́rẹ́ mi ní ni pé, ṣé kí n sọ pé ó fẹ́ràn owó jù ni àbí ó fẹ́ràn tìbí? Oríṣiríṣi ọkùnrin ló máa ń kó. Èmi máa ń wọ̀, mo máa ń, inú, èmi, ṣé mọ̀, ọ̀tọ̀, nítòótọ́, à ń ṣọ̀rẹ́. Ó máa ń wù ú gan pé tó bá ń lọ party lọ gbogbo ẹ̀ kí n tẹ̀lé. Ṣùgbọ́n èmi mọ̀ bí mo ṣe fi lé sí. Ìgbà tó bá yá gan, màá tún máa bọ́rẹ̀ẹ́ mi sọ̀rọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yìí kò ń ṣara ẹ̀, kí n má fọ̀rọ̀ gùn. Ìgbà wo tá wà ní 300 level, ọ̀rẹ́ mi ṣe ìgbéyàwó, èmi náà ni mo best ẹ̀. Inú mi dùn nírètí pé ìgbà tọ́lọ́run ṣe tó ti ṣègbéyàwó ẹ̀, kò ní máa rìnrìn kúrìn mọ́. Ọ̀rẹ́ mi ò jáwọ́ o. Gbogbo ìgbà lèmi máa ń bá jà. Kí n má fọ̀rọ̀ gùn, gbà tá a lọ fún ìsìnrú ìlú. Ọkọ ẹ̀ ò sọ fún pé òun bọ̀ níbi tó ti ń sìnrú ìlú lọ́wọ́. Bọ́kọ ṣe débẹ̀ lálẹ́ nìyẹn. Ọkùnrin míì ló bá ní yàrá ọ̀rẹ́ mi. Èmi ti ń tòótọ́, bí ìgbéyàwó ṣe dàrú nìyẹn o. Kò sí nǹkan tí a ò fi bẹ ọkùnrin yìí tó. Ó yarí pé òun ò ṣe mọ́ ni. Life continues. Ìgbà tó yá, ọ̀rẹ́ mi tún rí ẹlòmíì. Ó tún ṣègbéyàwó, èmi yìí náà ni mo tún best ẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ṣe ní alákọ̀ọ́kọ́, òun náà ló tún ṣe lẹ́lẹ́kejì. Ó tilẹ̀ bímọ fún ọkùnrin kejì yìí. Inú mi ò kí ń dùn sí ìwà tí ọ̀rẹ́ mi ń hù. Lásìkò kan gan, mo lọ bá màmá ẹ̀ pé, "Ẹ bá ẹni yìí sọ̀rọ̀. Ìgbé ayé tó ń gbé yìí kì í ṣe nǹkan tó dáa." Màmá láwọn náà ń bá sọ̀rọ̀. Wọ́n á ní ṣe bọ́rẹ́ mi ni, kí n máa bá sọ̀rọ̀, kí n má fọ̀rọ̀ gùn. Ọ̀rẹ́ mi tún ní ọkọ kẹta. Ó bímọ fún ọkọ kẹta náà, ṣùgbọ́n wàhálà, à ń lọ party, à ń jáde, à ń ṣegbá, à ń ṣàwo lọkọ tún fi lé síta. Ìgbà yẹn ni mo wá pè pé ó dà ní pé tí o bá bára ẹ sọ̀rọ̀, èmi ò bá ẹ sọ èyí tí jòótọ́ ọ̀rọ̀. Mo blast ọ̀rẹ́ mi gan, mo blast ẹ̀, mo bú, mo bá jà gan. Kí ló dé, ṣé ìwọ nìkan ni? Láàárín bí ọdún 7 sáàárín ara wọn, ó ti ní ọkọ mẹ́ta. Àsìkò ìgbà yìí, èmi náà ti rí ọkọ, mo ṣègbéyàwó. Ọ̀rẹ́ mi gan ló best mi ní ọjọ́ ìgbéyàwó wa. À ń bá ìgbésí ayé wa lọ, ṣùgbọ́n lásìkò ìgbà yẹn, kò kúkú ní ọkọ kankan mọ́, torí ó ti bí ọmọ méjì. Òun ló ń tọ́jú àwọn ọmọ yìí tó ń ṣe gbogbo ẹ̀. Èyí tí bàbá ẹ̀ bá lè support nínú àwọn ọmọ, wọn ń ṣe. Ọ̀rẹ́ mi níṣẹ́ gidi lọ́wọ́, bẹ́ẹ̀ lèmi náà níṣẹ́ gidi lọ́wọ́. Ṣùgbọ́n nǹkan kan wá ṣẹlẹ̀. Ọkọ tí mo fẹ́, ó nífẹ̀ẹ́ mi, ó dẹ̀ nífẹ̀ẹ́ àwọn ọmọ gan. Ọmọ mẹ́ta ni mo bí fún ọkọ mi. Ó wá, ìgbéyàwó mi ti ń lọ sí bí ọdún 10. Èmi àtọ̀rẹ́ mi à ń ṣọ̀rẹ́ déédéé. Ṣùgbọ́n oríṣiríṣi ọkùnrin náà ló tún máa ń gbé wá. Tá lóun wá introduce mi. Èmi máa ń frown ojú, inú mi ò kí ń dùn, mo máa ń kóró ojú sí gbogbo irú ìwà pálapàla bẹ́ẹ̀. A ní òun ò ṣáà sí nílé ọkọ. Màá ní kò ṣe nǹkan kan. Gbogbo ìrìn tó ń rìn yìí, ṣé àwọn ọmọ náà ṣé wọn ò ní máa rí? Á náwọn ọmọ òun ò mind. Jọ̀ọ́ torí Ọlọ́run. Má jẹ́ kí ọkọ tèmi mọ̀ pé irú ìrìn báyìí ló tún ṣì ń rìn o. Ṣó mọ̀ pé àwọn náà náà sọ wípé fi ọ̀rẹ́ rẹ hàn mí kí n lè mọ irú èèyàn tí ó jẹ́. Ọ̀rẹ́ mi lòún gbọ́. Ṣùgbọ́n kinní kan wá ṣẹlẹ̀ sí mi. Ní nǹkan bí inú oṣù kẹjọ, òun náà ni nǹkan yìí ṣẹlẹ̀. Ṣàdédé lẹnìkan send text message àbí friend request sí mi lórí Facebook. Ó tún wá lọ sí DM mi. Ó bá kí mi bí ìgbà tó ṣe pé a ti mọ́ra. Mo bá béèrè pé ibo la ti mọ́ra. Ó bá ní à, secondary school kan náà ni a dìjọ lọ, ṣùgbọ́n àwọn senior wa ní ọdún 2. Pé à, ìgbà tá a wà nílé ìwé, òun máa admire mi gan-an. Òun nífẹ̀ẹ́ mi, òun ṣe kinní kan. Mo kàn bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn-ín ni, mo sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo ní àmọ́ o, èmi ti ní ọkọ, mo dẹ̀ ti bí ọmọ. Ó ní kò ṣe nǹkan kan. Òun náà ti bí àwọn ọmọ, òun ti níyàwó, bó tilẹ̀ jẹ́ pé àwọn ìyàwó òun wọn ò sí ní ìlú Èkó, pé Àbújá ni ìyàwó òun àtàwọn ọmọ wà. Ó ní pé Àbújá ni òun náà wà tẹ́lẹ̀, ṣùgbọ́n ṣe iṣẹ́ tún dá òun padà sí ìlú Èkó. Tó wá yà mí lẹ́nu ni pé ṣe ló ọkùnrin yìí ló bẹ̀rẹ̀ sí ní béèrè àwọn ọ̀rẹ́ mi lágbájá tẹ̀mẹ̀dù máa lálàáfíà náà wà. Débi pé ó béèrè ọ̀rẹ́ mi tí mo sọ wípé a jọ jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé à, báwo lo ṣe mọ ẹni yìí? À, a dìjọ lọ sí secondary school. Ó lóòótọ́ ni. Ó dẹ̀ sọ fún mi pé ǹjẹ́ mo rántí pé ní ìgbà kan ọ̀rẹ́ wa kan báyìí ó ṣe wedding. Ó ṣàṣàlàyé tó yẹ pé òótọ́ dẹ̀ ni èmi pẹ̀lú ọ̀rẹ́ mi yìí la jọ lọ. Ìgbà yẹn a wà ní yunifásítì. Mo ní à, ṣé ìgbà yẹn ni ó ti wá? Ó ní in fact pé ọ̀rẹ́ òun kan ó like ẹ̀, òun náà dẹ̀ like mi, ṣùgbọ́n òun ò mọ̀ báwo ni òun ṣe fẹ́ approach mi. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ẹni yìí mi ò rántí ẹ̀ rárá. Àtìgbà yẹn a jọ máa sọ̀rọ̀, a jọ máa ṣe. Ìgbà tó ṣàyà torí pé ó sọ wípé student ilé ìwé mi ni òun, ó ní kí n fún òun ní nọ́mbà mi. Mo wá fún un ní nọ́mbà. Tọ̀, Yorùbá náà ló kú sọ pé nǹkan tá a bá ní jẹ, a ní fi run mú. Ṣùgbọ́n èmi rò pé mò ń catch cruise ní o. Gbogbo ìgbà ni mo máa ń rẹ́rìn-ín, tá máa ń text mi, my honey, my sweetheart, oríṣìíríṣìí. Ìgbà tó yá, á bẹ̀rẹ̀ sí ní máa send owó sí mi. Ìgbà bí 5,000 ló fi kọ́kọ́ bẹ̀rẹ̀ pé kí n máa fi ra data, pé òun fẹ́ máa rí mi 24/7. Ọlọ́gbẹ́ni, mo sọ fún ẹ pé ilé ọkọ ni mo wà, á ní kò ṣe nǹkan kan náà. Kí n má fọ̀rọ̀ gùn. Lọmọkùnrin yìí bá ní òun fẹ́ kémi pẹ̀lú òun ká dìjọ ríra o. Ó bá fún mi ní hòtẹ́ẹ̀lì kan wípé kí n jẹ́ ká dìjọ pàdé. Èmi ṣàlàyé fún nígbà náà pé òótọ́ ọkọ mi o, a jọ ń gbé ni, ṣùgbọ́n ní ọ̀pọ̀ ìgbà aago 11 ni wọ́n máa ń wọlé láti ibi iṣẹ́. Bá ní kò ṣe nǹkan kan, ó ṣáà ti bẹ̀rẹ̀ sí ní máa trouble mi. Gbogbo bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, kò sí èyí tí mi ò kí ń fi bún ọ̀rẹ́ mi gbọ́. Ọ̀rẹ́ mi á rẹ́rìn rẹ́rìn rẹ́rìn, á ṣe gbogbo ẹ̀. Òun náà ló ní ó dáná kí n máa béèrè owó lọ́wọ́ ẹ̀. Èmi máa ń béèrè owó ní tilẹ̀ ń tọ́ lọ́hùn. Ṣùgbọ́n èmi kàn rò pé mo kàn fi ń, bí ìgbà tí èèyàn kàn fi nǹkan ṣeré. Kí n má fọ̀rọ̀ gùn, ó ṣáà ní kí n jẹ́ kí á pàdé. Mo ṣàlàyé fọ́rẹ́ mi yẹn ní ẹ kí ló wà níbẹ̀, kò ní nǹkan tó ń fi ń ṣèyàn. Mo ní à, èmi ò máa yan lè. Láti ìgbà tèmi àtọkọ mi ti ń fẹ́ra, ó ní kò ṣe nǹkan kan náà, pé ṣé èmi mọ nǹkan tọkọ tèmi náà ń ṣe. Ọ̀rẹ́ mi ṣáà ní dandan kí n gbà, bá ní mo ti gbọ́. Mo bá sọ fẹ́ni yẹn pé ó dáa náà, mo ti ṣe tán o, mò ń bọ̀, màá wá rí. Ṣùgbọ́n drop ni mo fẹ́ gbé. Torí náà ńkọ́ kó bá mi fi owó drop ránṣẹ́. Níwájú Ọlọ́run àti èèyàn ní ọjọ́ kejì, ọmọkùnrin yìí send 30,000 sí mi. Èmi ṣáà gba owó. A wá fi àdéhùn sí pé ọjọ́ Thursday. Ó sọ fún mi hòtẹ́ẹ̀lì tí òun máa wà. Èmi náà mo dẹ̀ mọ hòtẹ́ẹ̀lì yẹn, mo bá ní mo ti gbọ́. Gbogbo eléyìí náà ni mo tún ṣàlàyé fún ọ̀rẹ́ mi pé àbó wa máa gbọ́ ọkùnrin wèrè yìí ni. Ó mà ní kí n wá bá òun ní hòtẹ́ẹ̀lì. Ọ̀rẹ́ mi ní à, kí n lọ, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Pápàpá pé èyí tó tiẹ̀ ń ṣí owó fún mi yìí, ó máa fún mi lówó gidi ní nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Mo bá ní mo ti gbọ́. Ìgbà tó di ọjọ́ tí ó ní kí n wá, mo bá ṣáà, ìgbà tó di nǹkan bí aago, ó lọ sí aago 6, èmi ti ti ibi iṣẹ́ dé, nǹkan kan bẹ́ẹ̀ yẹn ṣá. Bí mo ṣe gbéra nìyẹn. Mo bá lọ sí ibì kan wà kò jìnnà sí ọ̀dọ̀ wa lọ títí, ṣùgbọ́n a máa jáde nínú estate wa lọ sí ibẹ̀ ni. Wọ́n ń ta grill fish. Mo ṣáà rà á, mo ra yogurt, mo ra meat pie, mo ṣáà ra oríṣìíríṣìí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. N tó wá yà mí lẹ́nu ni pé ṣe lọ̀rẹ́ mi ṣà ń pè mí, ṣé o ti jáde nílé? Ṣé o ti ṣe kinní kan? Èmi náà bá bẹ̀rẹ̀ sí ní sọ pé à, mo ti ń lọ o, mo ti débi báyìí o, nǹkan kan bẹ́ẹ̀ yẹn ṣá. Bẹ́ẹ̀ lọkùnrin yìí náà tún ń pè mí, my honey, My sweetheart, ah, inú àti ẹ̀dùn láti rí ẹ lénìí. Ṣé o ti sanra sí? Ṣé o ti ṣe kinní kan? Bẹ́ẹ̀ ni mo ṣáà ń rẹ́rìn pé mo ti wà lójú ọ̀nà, èmi ń lọ. Bí mo ṣe ra ẹ̀hìn ló wá béèrè pé, ọ̀rẹ́ mi wá béèrè lọ́wọ́ mi pé àwọn ọmọ ń kọ́, báwo ni mo ṣe ṣe? Ah, mo ní bí mo ṣe fáwọn ọmọ tèmi ló ń jẹ tán, èmi mà ti lògùn oorun fún wọn. Mo dẹ̀ mọ̀ wípé kí n tó dé, wọn ò tí ì lè jí. And títí 11 ọkọ mi náà ló tó máa dé. Ah, ó ló tiẹ̀ dá bẹ́ẹ̀ ńgbà yẹn kí n tètè ṣe nǹkan tá a bá máa ṣe pápápá by 11, kí n make sure pé mo ti padà, kí n make sure pé mo gbé drop ni. Mo ní kò sí problem. Bí èmi ṣe padà sílé ńgbà tí mo ra gbogbo nǹkan tí mo rà tán nìyẹn, owó ọkùnrin yìí náà, gbogbo 30,000 yẹn náà ni mo withdraw ní àkáǹtì mi. Mo lọ fi ra gbogbo nǹkan tí mo fẹ́ rà. Lèmi àtàwọn ọmọ mi la bá ń jókòó. Ṣùgbọ́n nǹkan tó yà mí lẹ́nu ni pé kò pé 15 minutes tí mo dénú ilé, kókókó lọkọ mi bá ní aṣáàgbọ́ tẹ́niyẹn kanlẹ̀kùn. Ah, mo wá bẹ̀rẹ̀ pé ta nìyẹn? Ni ọkọ mi ṣáà ní òun ni. Mo bá ṣílẹ̀kùn. Nǹkan kan tí mo rí ni pé mo rí pé ó ya ọkọ mi lẹ́nu láti rí mi ní ilé. Ló bá ní ẹ̀, ah, kí ló ń ṣẹlẹ̀? Níbo ni mo lọ? Mo bá ní tọ̀, mo máa lọ ra àwọn ẹja tútù, ẹja odò oríṣiríṣi. Mo ṣáà kó gbogbo ẹ̀ lẹ̀, àmì àtàwọn ọmọ là ń jẹ, là ń rẹ́rìn. Ó ní bo ni mo ti rí owó, ṣé mo jẹ tẹ́tẹ́ ni? Mo bá ní tọ̀. Alárùdálẹ̀ kan mà ní o. Mo bá ṣàṣàlàyé gbogbo ẹ̀ fún ọkọ mi pé owó tó send sí mi 30,000, ó lè mí máa gbé tèmi lọ fi ra ẹja kémi àtàwọn ọmọ mi máa jẹ. Ìwọ náà tó bá mọ̀ pé wàá jẹ, kò gbà. Wọ́n á rí pé ọkọ mi ó ṣẹ̀wọ̀n pé tọkùnrin bá gbọ́rù nǹkan báyẹn, ó tiẹ̀ yẹ kó ṣó ìtara pé ah, irú ọkùnrin wèrè wo nìyẹn. Ọkọ mi kàn ní ẹ̀ẹ́n, bó ṣe wọ inú ilé lọ nìyẹn. Mo tún wá ń pè pé ṣé kò sí? Ó ní kò sí nǹkan kan. Àà, ọlọ́gbẹ́ni, aago 7 kọjá, òun náà lẹ́dẹ̀. Báwo ló ṣe jẹ́? Ó wá ní òun wọ́n rán òun ní iṣẹ́ láti ọ́fíìsì pé nǹkan ó ṣáà wá rọ́kan pa. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ẹ believe pé ìgbà kó tó di pé èmi padà tí mo ra tí mo rà tán ni mo wá sọ fún ọ̀rẹ́ mi pé wò ó, mo ti wà ní inú drop o, so pé màá pa fóònù mi torí tó bá máa fi tó nǹkan bí aago 8 sí aago 9, mo mọ̀ pé ọkọ mi máa pè mí dẹ̀ ní, torí ìgbà míì tó bá pè mo ní á sọ wípé kí n gbé fóònù fún àwọn ọmọ mi, ì sì fẹ́ kó mọ̀ wípé mi ò sí nílé. Àhó ló dáa bẹ́ẹ̀. So tẹ́mi fi dénú ilé. Ó wá tún yà mí lẹ́nu ni pé ní ọ̀rẹ́ mi bá tún pè mí pé à, kí ni okay, ìgbà tó yá tó tó nǹkan bíi ìgbà tí mo padà sílé, mo wá text, mo text máa yẹn pé tọ̀, ọlọ́gbẹ́ni, lọ gbogbo òṣìranù tó ń ṣe yìí, gbogbo owó tó ń ná fóbìnrin, ò ṣe kúkú lọ ná fún ìyàwó àtàwọn ọmọ ẹ̀ tàbí kó fi develop life ẹ̀. Torí burúkú ò bá fẹ́ bá ẹ, má pè mí mọ́, má ṣe kinní kan. Mo ṣáà send message yẹn. Mo dẹ̀ tún, mo tún wá ní àó ṣe ń wo èmi àti àwọn ọmọ mi àti ń fi owó rẹ̀ jẹ ẹja àti yúgọ̀tì báyìí o. Irú mi náà lọ́lọ́run máa gbé pàdé rẹ̀ o, alárùdànù. Bẹ́ẹ̀ mi ṣe sọ nìyẹn. Bí mo kàn ṣe pa, bí mo ṣe send ẹ̀ tán, mo block ẹ̀. WhatsApp ni o, oríṣi, even lórí Facebook mo block ẹ̀. Nígbà tó wá yá, ó tó nǹkan bíi 9:30, lọ̀rẹ́ mi bá pè mí pé à, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣé mi ò lọ sọ́dọ̀ máa yẹn ni? Ah, mo wá ní, mo pé mo lọ nà wá níbo mo ti ń, níbo mo wà? Mo ní mo ti ń bọ̀. Ó wá ní à, kémi máa tẹ̀lé, kí n máa tanra mi. Ṣé bí mo wà nílé? Mo ní báwo lo ṣe mọ̀ pé mo wà nílé? Olóòtú, mo wá bẹ̀rẹ̀ sí ní rò pé à, àbí ọmọkùnrin yìí àbí ọmọbìnrin yìí ó ní nǹkan ṣe pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Then mo rí pé ọkọ mi náà ó wọnú toilet. Mo wá tiptoe torí mi ì mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo gbọ́ tí ọkọ mi bẹ̀rẹ̀ sí ní bẹ́nìkan sọ̀rọ̀ pé ṣé bí wọ́n sọ fún mi pé ó ti kúrò nílé ni, ó ti ṣe kinní kan kan bẹ́ẹ̀ yẹn ṣá. So mo ní láti tètè padà pé ah, ṣé ọkọ mi àtọ̀rẹ́ mi, ṣé wọ́n jọ ń plan fún mi ni àbí báwo ni? Mo dákẹ́, mi ò sọ̀rọ̀. Ṣùgbọ́n ní ìgbà tó dijọ́ kejì ṣá, ètí obìnrin náà ni, mi ò ní sọ ohun tó ṣẹlẹ̀. Bí ọkọ mi ṣe sùn báyìí, bí mo ṣe gbé fóònù ẹ̀ nìyẹn, ni mo wá open fóònù ọkọ mi, ni mo wá rí conversation ọkọ mi àti ọ̀rẹ́ mi, bọ́n ṣe ń plan fún mi. Tí ọkọ tèmi wá ń sọ wípé tí òun bá rí pé òótọ́ mo make move láti lọ meet ọkùnrin míì, nǹkan kan bẹ́yẹn, ó máa lé mi kúrò nínú ilé ni, nínú ilé tá a jọ kọ́. Olóòtú, ọ̀rọ̀ pọ̀ nínú nǹkan tí mò ń sọ yìí, ṣùgbọ́n ó yà mí lẹ́nu pé Ṣé ọ̀rẹ́ mi lè ṣerú nǹkan báyìí fún mi? Àṣeṣe ló ń plan fún mi all along. Mo ṣèwádìí sọ pé even gan, bóyá òun àtọkọ mi ni, mi ò mọ̀, bóyá dẹ̀ lọ gba ẹlòmíì níta ni o, ni wọ́n jọ ń ṣe gbogbo. Mi ò mọ̀ kí ni motive, kí ni nǹkan tí ọ̀rẹ́ mi ní lọ́kàn. Ẹni tí mo mú bí ọmọ ìyá, bí mo mú bí ìbejì mi, tó yẹ pé kò sí nǹkan tí mi ò kí ń bá sọ. Yàtọ̀ sí pé mo máa ń advice ẹ̀ pé ìgbé ayé tó ń gbé kò dáa. Nínú àwọn message òun àtọkọ mi ló sọ fún mi pé ìyàwó tèmi, ìyàwó ọkọ mi, ọkọ tèmi, ìyàwó ẹ̀ ò kì í ṣe saint, pé òun dẹ̀ lè prove ẹ̀ fún wípé kì í ṣe saint. Débi pé ọkọ mi wá ń sọ wípé tí èmi bá fi lè, tóun bá fi lè ká mi pẹ̀lú ọkùnrin, ọjọ́ náà ni màá jáde nínú ilé òun. Mo ti wá dákẹ́ olóòtú, mi ò sọ̀rọ̀. Ṣùgbọ́n ìwà mi ti yí padà sí ọkọ mi. Ọ̀rẹ́ mi gan, mi ò ń bá sọ̀rọ̀ mọ́. Ṣùgbọ́n kò tíì sí kankan nínú wọn tí mo confront pé nǹkan báyìí báyìí lẹ ṣe fún mi. Màmá ọ̀rẹ́ mi ti pè mí báyìí. Wọ́n ní pé kí n wá kí ló ń ṣẹlẹ̀, pé èmi àtọ̀rẹ́ mi a ṣe bá a ṣe jọ ń ṣe mọ́. Ìyá ọkọ mi náà ti pè mí pé à kí ló nǹkan tó dé, pé wọ́n ní pé mò ń ṣe bákan bákan nínú ilé. Mi ì wá mọ̀ kí ni mo tiẹ̀ fẹ́ sọ fún àwọn tó ń pè mí. Ihun tí mo ní lọ́kàn ni pé mi ò ní dá sí kankan nínú wọn mọ́. Ọ̀rọ̀ yìí ó jẹ mí lógún gan olóòtú, inú sì ń bí mi gidigidi. Báwo la ti gbọ́? Ó ti ń lọ sí bí oṣù 3 ní ìsìn báyìí o. Wọ́n mọ̀ wípé mo ti mọ̀, ṣùgbọ́n wá kọ ẹni tí ó dá ọ̀rọ̀ yìí sílẹ̀ pé bọ́rọ̀ ṣe rí lélẹ̀. Ẹ gbọ́, kí ni ẹ rò pé mo tiẹ̀ lè ṣe fún àwọn méjèèjì? Tí n bá kúrò ní ọ̀dọ̀ ọkọ mi, ìyà ò lè jẹ mí torí mo ní iṣẹ́ gidi lọ́wọ́. Mo lè sọ yí pé 80% inú ilé mi ni mò ń gbé. Síbẹ̀síbẹ̀ mi ò bọ́kùnrin yìí jà rí. Síbẹ̀síbẹ̀ mi ò yí lọ́wọ́ wò. Kí wá ni mo ṣe tí àtọ̀rẹ́ mi àtọkọ mi tí wọ́n fi lè máa gbèrú ìwà báyìí, irú ìwà báyìí sí mi? Ìbéèrè mi mà ní ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ là mí lọ́yẹ̀, èwo ni kí n ṣe?
Mo ti rò ó títí tí mo rò ó sọ́ọ̀tún o, mo rò ó títí tí mo ti rò ó.
Dàbí mo ṣe dà àfarawé ò ṣeé ṣe.
Olójú kan tó ní ká máa ṣe lóko.
Hello.
Yes sir, ẹ kú ètò sà.
Ẹ pẹ̀lẹ́ ń bẹ̀, ta ló ń sọ̀rọ̀ láti bo?
Ismail Àpáta láti Mọ́níyà ni.
Okay.
Wọ́n ní olójú kan ta rọ́bà tí gbogbo ayé tí gbogbo àgbà.